Ọlọ́run Elédùmarè. Àdúrà wa pé mẹ́rin lónìí. Ẹ rí i pé ìta gbangba ni mo wà. Ẹ wo aago ọ̀dọ́ yín. Ẹ wo aago ọ̀dọ́ yín. Àdúrà yẹn pé mẹ́rin lónìí. Ṣùgbọ́n fún ìdí kan àbí òmíràn, a ní lè fi gbogbo àsìkò wa ṣe live lénìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo Psalm 121 lẹ́ẹ̀mẹ́ta, Psalm 71 àti Psalm 91. Ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ rántí sọ fún Ọlọ́run wípé, Olúwa, má jẹ́ kórí mi ó gbàbọ̀dè tọmọtọmọ. Gbogbo àbá tí àwọn ẹni bí ní fún mi, fún ìran mi, Olúwa, má jẹ́ ó ṣẹ. Gbogbo àkọsílẹ̀ tí wọ́n ti kọ sílẹ̀ lórí ayé mi tìtorí ọdún 2024 tá a fẹ́ wọnú ẹ̀ yìí, Olúwa, má jẹ́ ó ṣẹ. Ilẹ̀ má gbàbọ̀dè fún mi, òkè má gbàbọ̀dè fún mi, ìṣẹ̀dá mi má gbàbọ̀dè fún mi, orí inú mi má gbàbọ̀dè fún mi, orí ìta mi má gbàbọ̀dè fún mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo program yìí, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Mo fàsìkò yìí kéde wípé èmi náà ń gbọ́ wípé ìkan láàrin àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá, Governor Akérédolú, èmi náà ń gbọ́ wípé wọ́n fi ayé sílẹ̀. Bóyá òtítọ́ ni, bóyá irọ́ ni, a ò tí ì mọ̀. Èmi ò tí ì mọ̀, torí mi ò ní fẹ́ sọ pé wọ́n ti confirm ẹ̀, kó wá di pé ẹ tún padà ń sọ wípé à ṣèbí lágbájá sọ pé, ṣèbí tàmẹ̀dó sọ pé. Ṣùgbọ́n à ń gbọ́. Tí ẹ ò bá gbàgbé, ẹ̀yin ènìyàn, ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, tí n bá ṣe mistake, ó wà lórí cyberspace, ó wà lórí cyberspace tí a sọ wípé ká gbàdúrà fún àwọn gómìnà wa, pàápàá jùlọ àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá. Tàdé dárúkọ bàbá wa Akérédolú. Àwọn mẹ́ta ni mo dárúkọ, tẹ́ ò bá gbàgbé, wípé wọ́n ṣe takuntakun fún wa nílẹ̀ Yorùbá, pé àwọn mẹ́ta sí mẹ́rin wọ́n ṣe takuntakun nílẹ̀ Yorùbá, wípé ká gbàdúrà nǹkan tí òkùnkùn fẹ́ ṣe fún wọn. Òkùnkùn ni mo pé o, mi ò dárúkọ daddy ẹ̀, mi ò dẹ̀ dárúkọ mummy ẹ̀ o. Òkùnkùn ni mo pé o. Nǹkan tí òkùnkùn fẹ́ ṣe fún wọn, táwọn ẹni bí fẹ́ ṣe fún wọn, bí kọ́lọ́run má jẹ́ kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé Governor Akérédolú tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, wípé wọ́n jẹ́ ìpè Elédùmarè. How far it is true, I have not confirmed it, but nǹkan tí mò ń rí lórí social media nìyẹn. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n láàmìlaka, wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Èyí túmọ̀ sí pé tó bá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fẹ́ àdúrà ran àwọn olórí wa lọ́wọ́. Nǹkan táwọn olórí wa ń là kọjá pọ̀, gbogbo ẹ̀kọ́ ni wọ́n lè fẹnu wọn sọ, gbogbo nǹkan tí wọ́n rí kọ́ ni wọ́n lè fẹnu wọn sọ. Mi ò ní parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ tó ń rò wípé bóyá àwọn olórí wa, àwọn governor wa, wọn ò ṣe tiwa nílẹ̀ Yorùbá. Ìwọ tó o bá tún rí apá mi, tó bá tún rí apá mi yàtọ̀ sí nǹkan tẹ̀ ń rí níta, yàtọ̀ sí nǹkan tẹ̀ ń gbọ́, ìwọ tó bá ní orí ọ̀fẹ́, tó bá tún rí side wọn níbòmíì, ẹ̀rù á bà ẹ́ wípé ìyẹn ni pé governor lágbájá ọtí ẹ̀ ní plan báyìí, kí ló wá dé tí wọn ò lè gbé jáde? Ohun tó fà á tí wọn ò lè gbé jáde ó pọ̀. Á pe àwọn agbára kan ní agbára àtòkè wá, power from above. Agbára yẹn máa ń lágbára, agbára yẹn máa ń lágbára. Agbára àtòkè wá, ó máa ń ju agbára ìsàlẹ̀ lọ. Agbára tó wá látọ̀nà tó jìn, àṣẹ tó wá láti ibi tó ga, ó máa ń ju àṣẹ tó wà lọ́wọ́ ẹni tó wà nísàlẹ̀ lọ. Òwe ni màá máa pa o, òwe ni màá máa pa. Ṣùgbọ́n mo gbàdúrà fún gbogbo abiyamọ torí broadcast, ìbá ṣọkùnrin, ìbá ṣobìnrin, mo gbàdúrà fún yín. Àkọsílẹ̀ ibi tí ayé ti kọ lé yín lórí, ọ̀run bàjẹ́. Àkọsílẹ̀ òkùnkùn tí ayé ti torí yín kọ, ọ̀run bàjẹ́. Àkọsílẹ̀ ibi, màmá tó ń wò mí, bàbá tó ń wò mí, ìwọ sister tó ń wò mí, kí ni àkọsílẹ̀ ibi tí wọ́n kọ lé lórí? Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, back to sender. Ṣé lórí ọmọ ni wọ́n kọ́lé? Back to sender. Ṣé lórí ọkọ ni wọ́n kọ́lé? Back to sọ̀rọ̀ lónìí o gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Mo sọ̀rọ̀ lónìí o tàṣẹ tàṣẹ. Mo sọ̀rọ̀ lónìí o láàyè. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, màmá tó ń wò mí ò ní dòkú, ọmọ rẹ̀ ò ní ṣọ̀fọ̀. Mo ẹrù tábí àmọ́ kì í tú wọn ní kó wá bá ẹ nílé. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, iwájú lẹ máa máa lọ. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ẹ máa máa tẹ̀síwájú.
Gbogbo ẹ̀yin tí ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá, gbogbo ẹ̀yin tí ẹ ń sọ pé kí májẹ̀mú adúláwọ̀ kó máa tẹ̀síwájú, tẹ́ ń jẹ́ kárí ṣe bí ìdíwọ́ ti ń wá lọ́tún tó ń wá lọ́sì, tẹ́ ò gbà. Ẹlòmíà pè mí, àpótí ẹ̀rí ẹ arígbó wọn tẹ́ ń là kọjá, ẹ fàdúrà ràn wá lọ́wọ́ kó dájú báyìí lọ, wọn bá tá a nílé lé. Mo gbàdúrà fún yín. Ẹlòmíà ní kí n fẹ́ra káàdì. Ẹlòmíà ẹ mo ti rẹ́ni méjì sí mẹ́ta, ẹni mẹ́ta yá, ẹni mẹ́ta tó sọ fún mi pé ok, ẹ kí n fi lè ṣe Christmas. Mo wá gbà ládùúà. Èmi gbàgbọ́ pé òkèlè gbígbẹ àti sùúrù, ẹ mo gbàgbọ́ pé èrè ńlá ni nínú àlàáfíà ju kéèyàn lọ máa fọwọ́ ẹ̀ fa nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lọ. Ẹ mo gbàdúrà fẹ́yìn tẹ́ ti náwó sí mi àtẹ̀yìn tẹ́ tó sì máa náwó sí wa lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀ ní ṣaláìní. Àbùdí báyìí ní tómi okun, àbùdí báyìí ní tómi ọ̀sà. Ọmọ aráyé kan kì í rí ọmọ ní gèlègèlè. Àṣírí yín ò ní tú. Ẹ ti wọṣọ gidi, ẹ̀ ní wà kísà. Ibi tẹ́ ti jẹun, tẹ́ ti jẹran, ẹ ò ní padà lọ jẹ egungun. Ibi tẹ́ ti gbé mọ́tò dé láyé, ẹ ní padà fẹsẹ̀ rìn lọ síbẹ̀. Ìmọ̀ta wó lórí yín. Àràbà Sàtáànì níwájú yín ó di wíwó. Inú àti àrà kó gbè yín níjà. Mo fàsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn tẹ́rí broadcast sáàmù tí mo kà yẹn, ẹ jọ̀ọ́ ẹ kà, kẹ́dẹ̀ gbàdúrà tí mo fún yín, kẹ́ gbálẹ̀, torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ó dẹ̀ ní ìrìn àjò tí mo wà lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá náà ni kò jẹ́ kí n ní ọ̀pọ̀lọpọ̀ time láti lò lálẹ́ yìí. Just for you to know that we are praying, just for you to know that even out of the tight schedule, I still find my time to make sure that I reach to you, my lovers. You are not my lovers alone. You are a lover of prayer, you are a lover of peace, you are a lover of God. Ojú wa ní tìǹ lágbára Ọlọ́run. Ẹ wà ní pòfo, ẹ ní ṣòfo, ẹ ní ròfo lágbára Ọlọ́run. Ẹ ní pasán, ẹ ní pàdánù. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, Nàìjíríà máa pè yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, òkè òkun á pè yín. Mo sọ̀rọ̀, àṣẹ tá a fún iná iná fi ń jó. Mo tẹnu mọ́ o, ẹ̀kan ṣo lóru asín lára o tálára fi mọ̀. Ẹ̀kan ṣo ní orú ejò lára o tí alára fi mọ̀. Ẹ gbọ́, ẹ̀kan ṣo ní májèlé tẹni tó jẹ májèlé fi mọ̀. Èyí tí mo sọ lóru òní á ṣe mọ́ yín lára. Ẹ ò ní dòkú, ẹ ò ní ṣubú dànù. Ìmọ̀ta ò ní jọ, ìmọ̀ta ò ní jọ, ìmọ̀ta ò ní jọ, ìmọ̀ta ò ní jọ. Gbólóhùn náà rèé: gbogbo àbá òkùnkùn lórí rẹ, lórí ilé rẹ, lórí ọmọ, lórí ọkọ, lórí olólùfẹ́ rẹ, lórí aya, ọ̀run dá padà, ọ̀run dá padà. Àdúrà ló ń gbà, kì í ṣagbára o. Àdúrà ló ń gbà, kì í ṣagbára o. Àdúrà ló ń gbà, kì í ṣagbára. Mo sọ fún wa, kì í ṣègbà tí wàhálà bá dé la ṣe máa wá sáré gbàdúrà. Ẹ já gbàdúrà kí wàhálà tó dé. A sọ àsọtẹ́lẹ̀ fún yín sínú 2024 wípé ire tẹ́ ò ṣe rí, ẹ máa rí ṣe before the first 3 months in the next year. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà láàyè, gbogbo tó fi 2023 létí ò bá a bọ̀ sí fún ẹ. Mo kí gbogbo ẹ̀yin sister mi, mo kí gbogbo ẹ̀yin brother mi. I have to go now. By the special grace of God, God will help us. We shall continue tomorrow. God bless you.